Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí wọ́n lọ ṣẹlẹ̀ sí Sàláwá Àbẹ̀ní. Ó ti ń rúgbòó bọ̀ ọ́. Èyí lohun tí Ìyábọ̀ Òjó fẹ́ẹ́ ṣe fún Lizzy Anjorin. Ṣé ẹ ti gbọ́ ohun tí Ṣadé Ọkọyà ṣe fún Ìyábọ̀ Òjó táwọn èèyàn fi ń sọ̀rọ̀? Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti ń sọ pé èèyàn kì í dáa títí kó má kù síbì kan o, ṣùgbọ́n tí dáadáa tí wọ́n bá ń sọ nípa èèyàn bá ti jà ìdáa lọ, káwọn èèyàn yá mọ̀ pé onítọ̀hún dáa ni. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin òṣèré ilé wa tó ń tọ́mọ ọmọ ẹ̀ lọ́wọ́ ní Canada ní Ìyábọ̀ Òjó àti Ṣadé Ọkọyà, ìyàwó oníṣòwò ńlá tó gbajúmọ̀ dáadáa nílùú Èkó ní Rasaq Ọkọyà ló jẹ́ káwọn èèyàn máa sọ bẹ́ẹ̀. Láìpẹ́ ìlàrẹ̀wò obìnrin tó jólùdarí iléeṣẹ́ ọkọ rẹ̀ yìí kó àwọn ẹ̀bùn rẹpẹtẹ jọ tó sì fi wọ́n ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó. Ó ní kókó fún ọmọ ọmọ rẹ̀ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, ìyẹn Rakeem. Àwọn nǹkan èlò tọmọdé máa ń lò lóríṣìíríṣìí lobìnrin náà kó jọ níbi tó sì pọ̀ dé, ó tó kẹ́nìkan kó gbogbo rẹ̀ sínú ṣọ́ọ̀bù gẹ́gẹ́ bí ọjà kó máa tà á. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ń sọ pé bí kì í bá ṣe kóṣèré náà dáa, kò ní nírú àjọṣepọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú ìyàwó bàbá tó gbajúmọ̀ dáadáa náà. Wọ́n lóbìnrin náà kì í kàn bá ẹnikẹ́ni rìn ṣáá. Nínú ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó kọ láti fi dúpẹ́ lọ́wọ́ Ṣadé Ọkọyà ló ti ní: arábìnrin mi dáadáa, mo fẹ́ fi àkókò yìí fi ẹ̀mí ìmoore mi hàn sí ọ fún àwọn ẹ̀bùn iyebíye tí o fi ránṣẹ́ sí ọmọ wa, ọmọ ọba kékeré Rakeem. Èyí tí o ṣe ń gbà tí Priscilla ń ṣayẹyẹ ìgbéyàwó rẹ̀ pátápátá ni mo mọ rírì rẹ̀ pẹ̀lú gbogbo àwọn ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, ó tún ya ọmọ ọba Rakeem lẹ́nu pẹ̀lú ẹ̀bùn lóríṣiríṣi. Lórúkọ Rakeem, Juma Jux àti Priscilla ni mo fi ń fi ẹ̀mí ìmoore hàn. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ lẹ́ẹ̀kan sí i. Kọ́lọ́run máa bùkún ọ, kí okòòwò rẹ sì máa gbèrú sí i. Báyìí ni Ìyábọ̀ Òjó dúpẹ́ lọ́wọ́ obìnrin yìí, tí ọ̀pọ̀ èèyàn sì ti ń fi ìyanu wọn hàn lórí ohun tí obìnrin náà ṣe fún ọmọ Ìyábọ̀ Òjó, tí wọ́n sì ń kí i, tí wọ́n ń ṣàdúrà fún un. Bẹ́ẹ̀ lọ̀pọ̀ èèyàn ń sọ pé kí Ìyábọ̀ Òjó fi ránṣẹ́ sáwọn nú àwọn ẹrù náà. Ó ti ń rúgbó bọ̀ ọ́. Èyí lohun tí Ìyábọ̀ Òjó fẹ́ ṣe fún Lizzy Anjorin. Kì í ṣe tuntun mọ́ pé àárín àwọn òṣèré ilẹ̀ wa méjì ni Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin kò gún rárá. Bó tilẹ̀ jẹ́ pé ó ti ṣe díẹ̀ tí Ìyábọ̀ Òjó ti jáde síta láti sọ̀rọ̀ nípa Lizzy Anjorin, síbẹ̀ kò sójúmọ́ kan tí òṣèré tí wọ́n tún máa ń pè ní ẹ̀gàn mídògo yìí kì í jáde láti bú Ìyábọ̀ Òjó. Bó ṣe ń bú ló ń bú àwọn ọmọ rẹ̀, tó sì ń gbé wọn ṣépè ńláńlá tí abiyamọ kan ò gbọ́dọ̀ gbé ọmọ ṣẹ́. Èyí tó sì kọ àwọn èèyàn lóminú jù ní ti ọmọ tí Priscilla ṣẹ̀ṣẹ̀ bí, tí Lizzy Anjorin tún bẹ̀rẹ̀ sí gbé ṣépè, tó ń fọmọ náà wé oríṣiríṣi nǹkan. Bó ṣe ń gbé ọmọ yìí ṣépè ló ń gbé ìyá tó bí náà ṣépè àti ìyá ìyá rẹ̀ pàápàá. Níbi tó sì lè dé, níṣẹ́ ló sọ pé ayédèrú páálí orílẹ̀-èdè Canada ní Ìyábọ̀ Òjó ń ṣàfihàn rẹ̀ láti jẹ́ káwọn èèyàn rò pé lóòótọ́ ni wọ́n fún ọmọ tuntun náà ní páálí gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Canada tí Ìyábọ̀ Òjó gbé sórí ayélujára. Níṣe ni Lizzy Anjorin lọ gbé pásítọ̀tì kan jáde tó ní kì í ṣojúlówó rárá, àti pé pásítọ̀tì ẹnìkan tó ti pẹ́ lóṣèré náà lọ hú jáde tó lọ́mọ ọmọ òun ló ní. Yàtọ̀ sí eléyìí, kò sóhun tó lè ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré tàbáwọn olórin tàbí ohunkóhun láwùjọ, Lizzy Anjorin máa ní Ìyábọ̀ Òjó ló wà nídìí rẹ̀ ni. Ó lè lóun ló rán èèyàn kí wọ́n lọ́ọ́ ṣe ohun tí wọ́n ṣe fún ẹni náà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí láìpẹ́ yìí nígbà tí ẹnìkan déédéé ya fọ́tò òṣèré ilé wa tó jọmọ Ìgbò ṣùgbọ́n tó máa ń ṣeré Yorùbá ní Nkechi Blessing. Ẹnìkan ló ya fọ́tò bó ṣe jókòó bí arúgbó síbi tó ti ń ṣeré ìdárayá. Lizzy ní Ìyábọ̀ ló rán ẹni náà láti lọ́ọ́ ya fọ́tò ọ̀hún. Èyí àtàwọn ẹ̀sùn míì lóríṣiríṣi ni Lizzy Anjorin ti fi kan Ìyábọ̀, tó sì tún máa ń fojoojúmọ́ rọ̀jò ìpèlé òun àti àwọn ọmọ rẹ̀ lórí. Ìrètí ọ̀pọ̀ èèyàn ni pé ó yẹ kí Ìyábọ̀ Òjó ti dá òṣèré ẹgbẹ́ yìí lóhùn tàbí kó ti gbé e lọ sílé ẹjọ́ tí kì í bá ṣe pé àṣírí rẹ̀ wà lọ́wọ́ rẹ̀ tí ò fẹ́ kí Lizzy gbé síta. Ṣùgbọ́n ní báyìí, Ìyábọ̀ Òjó ti sọ̀rọ̀ o, ó sì ti sọ ìgbésẹ̀ tó ń gbé lórí ọ̀rọ̀ náà. Òṣèré yìí sọ pé gbogbo iṣẹ́ tí àwọn èèyàn rán sí òun, gbogbo àtẹ̀jíṣẹ́ àtàwọn ọ̀rọ̀ tí wọ́n fi ń ránṣẹ́ lòun rí. Bẹ́ẹ̀ lòun gbọ́ gbogbo ohun tí àwọn tí wọ́n ń sọ pé òun ti dákẹ́ jù lórí èpè pẹ̀lú ọ̀rọ̀ burúkú èébú tí Lizzy Anjorin bú àwọn ọmọ òun, pàápàá jùlọ ọmọ ọmọ òun. Ìyábọ̀ ní lọ́pọ̀ ìgbà ó máa ń nira fóun láti dákẹ́ lórí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n níṣe lòun máa ń dákẹ́ ńgbà míì nítorí pé ẹni tí Ọlọ́run bá ti bùkún kò sẹ́ni tó lè ṣépè fún un. Òṣèré yìí ní mo fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń pè mí mọ̀ pé àwọn agbẹjọ́rò mi kò sùn rárá o, wọ́n ń ṣàkíyèsí gbogbo ohun tó ń lọ náà. Ọlọ́gbọ́n èèyàn gbọ́dọ̀ gbọ́ràn sí àṣẹ àti ìmọ̀ràn táwọn agbẹjọ́rò bá fún un. Ohun gbogbo ló ní àsìkò tirẹ̀. Ẹ̀yin èèyàn mi, Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé láti bí oṣù díẹ̀ sẹ́yìn, àwọn ohun tó jẹ mọ́ ọ̀rọ̀ mọ̀lẹ́bí mi ni mo gbájúmọ́, ṣùgbọ́n àwọn agbẹjọ́rò mi ń ṣàkíyèsí ohun gbogbo tí wọ́n sì ń múra mi sílẹ̀ fún ohun tó ń bọ̀ níwájú. Ní báyìí, ṣíṣe ìtọ́jú ọmọ ọmọ mi kí n sì tọ́jú ọmọ mi ló ṣe pàtàkì báyìí sí mi tí mo gbọ́dọ̀ mójútó. Mo fẹ́ fi dá yín lójú pé tí mo bá ti gúnlẹ̀ sílùú Èkó lágbára Ọlọ́run, àsìkò yẹn ni màá wá ṣẹ̀ṣẹ̀ kojú gbogbo ìpèníjà yẹn. Dídákẹ́ láì sọ ohunkóhun, èyí tí ò rọrùn fún mi rárá, ṣùgbọ́n mo mọ̀ pé ó ṣe pàtàkì láti dákẹ́ ńgbà míì. Mo nífẹ̀ẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń kàn sí mi, mo sì mọ rírì ìfẹ́ yín sí mi. Màá jẹ́ kẹ́ ẹ mọ̀ bóun gbogbo ṣe ń lọ tó bá yá. Báyìí ní Ìyábọ̀ Òjó parí ọ̀rọ̀ rẹ̀. Tẹ́ ò bá gbàgbé, èyí kì í ṣègbà àkọ́kọ́ tí Ìyábọ̀ Òjó máa gbé Lizzy Anjorin lọ sí kóòtù, ṣùgbọ́n tí kò tí ì sọ ohun gidi kan tó tìdí rẹ̀ jáde. Àwọn èèyàn ń wòye báyìí, wọ́n sì ń retí bóyá ìgbésẹ̀ tí Ìyábọ̀ Òjó fẹ́ pinnu láti gbé báyìí yóò so èso rere. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tí wọ́n ló ṣẹlẹ̀ sí Sàláwá Àbẹ̀ní. Ẹni bá ro kúrò mí kó máa nìṣó lọ́rùn dèmí. Ogún ọdún lónìí, gbọ̀ngbọ̀n lòkè, òkè gbọ̀ngbọ̀n. 30 ọdún lónìí, gbọ̀ngbọ̀n òkè, òkè gbọ̀ngbọ̀n. Kókó lára ọ̀tá mi wà. Àwọn ọ̀tá mi ni wọ́n ń sọ ohun tójú wọn kò tó, kò sọ ohun tó ṣe mí. Èyí lọ̀rọ̀ tó ń jáde lẹ́nu àgbo oníwákà ilé wa ní Sàláwá Àbẹ̀ní, ẹni táwọn èèyàn tún mọ̀ sí Wákà Queen, pẹ̀lú àhesọ ọ̀rọ̀ kan tí àwọn èèyàn kan ń gbé kiri pé ìyá náà ti dágbére fáyé. Níṣe làyà àwọn èèyàn ká sókè, táwọn olólùfẹ́ obìnrin oníwákà yìí sì ń banújẹ́ gidigidi nígbà tí wọ́n gbọ́ ìròyìn pé obìnrin ọmọ bíbí ìlú Ẹ̀pẹ́ yìí ti jáde láyé. Ṣé láìpẹ́ yìí níròyìn ẹlẹ́jẹ̀ kan jáde sórí ayélujára táwọn kan ń sọ pé orin wákà ẹni tó ṣẹ̀ṣẹ̀ ṣọjọ́ ìbí ọdún 64 lókè èèpẹ̀ láìpẹ́ yìí ti kú. Ṣùgbọ́n ní báyìí, obìnrin olórin tó ti fìgbà kan jẹ́ ìyàwó lọ́ọ̀dẹ̀ àgbo olórin fújì ní Kollington Àyìnlá ti sọ pé kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá. Ó ní kókó lára ọ̀tọ̀ òun le. Nínú fídíò kan tí ọba orin wákà náà gbé sórí ayélujára lópin ọ̀sẹ̀ yìí ló ti sọ pé kò sóòótọ́ kankan nínú ìròyìn ẹlẹ́jẹ̀ náà pòun ti kú. Ó láwọn ọ̀tá òun tí kò fẹ́ òun fún ire ló ń gbé ìròyìn náà káàkiri. Òun sì ti gbàdúrà pé kí Ọlọ́run ọba ṣe ìdájọ́ gidi fún wọn láìpẹ́. Sàláwá ní mi ò kú o, àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan ni wọ́n ń gbé àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ náà kiri. Mo ń rọ àwọn olólùfẹ́ mi gbogbo nílé lóko àti lẹ́yìn odi pé kí wọ́n má ṣe gba ìròyìn ọ̀hún gbọ́ rárá. Èmi ọba orin wákà kò ṣàìsàn, bẹ́ẹ̀ ni mi ò sí lórí ìdùbúlẹ̀ àìsàn rárá. Àwọn tí wọ́n bá ro kúrò mí ni kí wọ́n máa nìṣó lọ́rùn dèmí o. Ká rántí pé ọ̀pọ̀ ìgbà làwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá máa ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri páwọn gbajúmọ̀ olórin tàbáwọn onítíátà ti kú, ṣùgbọ́n tí kì í padà rí bẹ́ẹ̀. Lára àwọn gbajúmọ̀ olórin tí wọ́n ti kéde pé wọ́n ti kú láìpẹ́ yìí, ṣùgbọ́n tọ́rọ̀ ò rí bẹ́ẹ̀ ni Ebenezer Obey, àtòṣèré tíátà kan tí wọ́n ń pè ní Bùkúnmi Olúwaṣínà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.